Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Hamzat Quadri, mo fẹ́ dá ẹ lóhùn gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ ní ẹ nípa mi. Mi ò wá láti wá bú ẹ, but mo kàn fẹ́ explain ọ̀rọ̀ kan fún yín. Torí ẹ sọ wípé mo ti ń náwó ẹ̀jẹ̀, mo ní mo rẹ́jẹ̀ and all those stuffs. Mi ò jẹ̀bi, mi ò ní bá wọn kú bí, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé abiyamọ ni. Àwọn náà èèyàn nípa àwọn wá justice. Àwa gangan gangan ló fi ń ṣe justice. Àwa gangan. Tó bá máa sọ generally, tó bá níta ni first suspect, ẹni Wùnmí wọ́n drag ẹ̀, fine. But kò sọjọ́ kan tí ẹ lọ arrest Wùnmí rí, tó lọ arrest ẹ pé ó yá Wùnmí o, a fẹ́ kó dá wa lóhùn àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Kò sọjọ́ kan yẹn. Wọ́n lè máa ní ẹ, wọ́n máa gbé òun ní kinní kan, kò sí. Wọ́n ń drag àdúrà, ẹ̀ ń drag àwọn ọmọ wa. Ẹni tí kò bá rí kú ọmọ rí kò lè mọ bí kú ọmọ ṣe rí òun. So mi wish kẹ́ rí ikú ọmọ, right? But mi wá sọ pé tẹ́ bá tẹ̀sí ẹ̀, ẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣe àwọn yòókù. Gẹ́gẹ́ bí abiyamọ, abiyamọ lèmi o. I have learned a lot of lessons from Mohbad's death. You just don't careless with your children. Don't give people chance. People are cursing our family. Who wants to, who nínú iṣẹ́ yìí gbàdúrà kó mọ ológo yín kú, kó tún máa fojú yín ráre. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ọlọ́run ló ní ìdájọ́, mi ò wá ìdájọ́ public ń tèmi. Before I willing to do the justice, but when I now see the way justice of human being has been going, I decided that kò sí justice kankan tẹ́ anybody fẹ́ fẹ́ anybody. Ọlọ́run ló lágbára ní ìdájọ́. So that is why tí mi ṣe sọ̀rọ̀ mọ́. Kò ṣe pé mo ò ní nǹkan tí mo fẹ́ sọ. Ọ̀rá ń sà tí yín nìyẹn. So mi ẹ bá sọ pé mo ṣe gbá, mo ṣàwo ẹ family burúkú whatsoever tẹ́nìkan bá ṣe, wọ́n ní pé èpè ò kì í ṣe ni mú o. Tí Wùnmí bá ẹ tí Yọ̀mí bá ṣe ohun èpè, èpè máa mú. Tí kò bá ṣe ohun èpè, kò sí nǹkan kan tó máa ṣe òun àtàwọn ọmọ ẹ̀. I want to assure you that, and I want you to know that in our own family where Mohbad come from, forget about Mohbad is from his father, is his blood. Ìyá ẹ̀ náà rán ni ibi tí àwa ti wá. Tó bá ṣe nǹkan tí ò dá sí wa nílé bàbá tèmi, tí o bá ṣe nǹkan yẹn tó mọ̀ọ́mọ̀ ṣe sí wa, tó dẹ̀ tún continue láti máa ṣáàgbé ẹ ṣépè, pé wà máa mú ẹ. Àwo ò lẹ́bọ lẹ́rù, mi ò lẹ́bọ lẹ́rù o. Anybody ò lè bọ́ta pé mo gbowó lọ́wọ́ wọn rí, kò possible. I'm on my own. Tẹ́ bá mọ bí kò ọmọ ṣe rí, ẹ ní máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. So mo fẹ́ fẹ́ yín lẹ́nu, mo fẹ́ attend sí Awópẹ̀tù. Pẹ̀tù, mo fẹ́ sọ kinní kan fún ẹ. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń bẹ fi ja èpè gbága. Automatically mo mọ̀ pé èpè máa jà ẹ́, but this time around mo rí i pé wọ́n ni Wùnmí máa ń lò láti máa fi drag ìyá Mohbad, láti fi direct ẹ after tí go spiritual náà. So tó bá tún rí i pé spiritual yẹn ti ń ká, á lò wá as instrument láti direct ẹ. Dóná téèyàn ò bá rìn ní bèbè ògùn, ògùn ògùn kì í mu àwọn lọ́lọ́rìn ní bèbè ẹ̀. But I just want to assure you that the processing has been going on you. Mo sọ fún mi kó get lawyer fún ẹ, because image Alọ́ba, òun bú wa, òun sọ̀rọ̀ àlùfàǹṣá sí wa, a dẹ̀ ní record ẹ̀. So when it is due time, we invite you. A máa béèrè nǹkan tá a ṣe fún ẹ, Awópẹ̀tù. A máa béèrè lọ́wọ́ ẹ the reason tó ṣe máa ń ní guts láti máa ṣépè fún baba Mohbad tí o ti drag èmi náà.
Ó ti drag ìyá Mohbad. Tí Wùnmí bá ti gbéṣẹ́ fún ẹ, nǹkan tó máa ń ṣe, òun ló rán ẹ níṣẹ́ náà, o ò lè dispute yẹn. So that is you, Awópẹ̀tù. Ṣùwárí wọ̀ Wùnmí, nǹkan tó dá mi lójú 100% tí mo sure ni wípé Wùnmí ò lè lọ láì jẹ̀yà ẹ̀. Sórí Liam tó sọ lọ́jọ́sí, tó sọ wípé nǹkan tí mo ṣe sọ pé mi ò lè náwó ẹ̀jẹ̀, Hamzat Quadri, mo fẹ́ kó gbọ́ bẹ̀ yẹn. Ó sọ wípé ikú Liam ni Mohbad gbákù. Ìwọ Wùnmí ló sọ bẹ́ẹ̀. How on earth that abiyamọ tó bímọ tiẹ̀ máa fẹ́ kí ọmọ tóun bí gba ikú ẹ̀ kú, gba tí Mohbad ò gba kú bàbá ẹ̀ kú, tí bàbá Mohbad ò gba kú Mohbad kú? Ìwọ sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. So mo dẹ̀ wá wò pé àwa o àṣé a máa ṣe ògo Liam ni a fẹ́ jókòó sí àbí? I don't even understand. That is why tí mo máa ń sọ fún ẹ pé mo ò lè bẹ náwó ẹ̀jẹ̀, torí pé wọ́n fẹnu ara ẹ sọ wípé ikú ọmọ tó gbé dání yẹn ni Mohbad gbà kú. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti dìran fún ẹ, ó dègún, ó dèpè o. Tó bá ń tó time tí ọmọ ọwọ́ ẹ tiẹ̀ náà bá pé iye ọjọ́ Mohbad láyé, ọmọ tó gbé dání yẹn náà, ọmọ òun náà máa gbà kú ọmọ tiẹ̀ kú, so that wàá lè mọ ìrora lórí ọmọ. Ó lè escape gbogbo èpè táyé ń ṣẹ́ fún ẹ, tọkùnrin ń ṣẹ́ fún ẹ, tóbìnrin ń ṣẹ́ fún ẹ, tọmọdé ń ṣẹ́ fún ẹ, ó lè escape ẹ. Mo wo Tẹ́ni ọmọ ológo ṣò ní ìjẹta bí àná tó ń sọ wípé o lérò lẹ́yìn, o léèyàn lẹ́yìn, o ní agbára, olówó. Èmi sọ nínú ọkàn mi àti jáde fún ẹ wípé irọ́ ni, ò léèyàn lẹ́yìn, o ò mọ̀yàn, o ò mọ anybody nínú ayé, torí pé ẹni tó mọ ayé àti ẹni tó dá ayé àti ẹni tó dá ayérayé, òun ló ti pa lọ́mọ yẹn. Ìwọ léèyàn, ó kàn sí ń ṣe fàájì ara ẹ ni. Bẹ́ẹ̀ ni àkókò ni ò tí ì tó tọ́jú ẹ̀sùn ẹ máa dé. Tó bá dé, wàá mọ̀ pé ò léèyàn, ò ní réèyàn, wàá pè èèyàn, wọn ò ní dá ẹ lóhùn, àfi tó o bá lọ́wọ́ nínú ikú Mohbad, àfi tó o bá bully ẹ̀ rí, àfi tó o bá ṣe oògùn sí rí, àfi tó o bá ro èrò ibi sí rí. Tó o bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, máa retí ọjọ́ ìdájọ́ ẹ̀, tó ò ní lọ. Wùnmí, ò ní lọ. Mo dẹ̀ tún fẹ́ correct ẹ ní àwọn ọ̀rọ̀ kan. Ó sọ wípé ìyá ó wá bọ̀ta nígbà tí Awópẹ̀tù tó sọ wípé tó ń bú ìyá ọkọ, ó ní ẹ má bú ìyá ọkọ mi mọ́, ẹ má bú bàbá ọkọ mi mọ́. Má sọ pé kó má bú wọn mọ́ o, iṣẹ́ tó gbé fún ló ń jẹ́, ṣùgbọ́n má pe bàbá ọkọ ẹ ní bàbá ọkọ ẹ mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, máa sọ fún ẹ. Ó rántí ní pé 2024 ní November, ó ti ṣe passport kan tí ò forúkọ ọkọ àbí bàbá ọkọ ẹ̀ sí. Ó ò fi sí náà fẹ́ gbé Liam fẹ́ lọ ni. Ó ò forúkọ Mohbad sẹ́yìn orúkọ Liam, bẹ́ẹ̀ ló ò forúkọ bàbá ọkọ ẹ̀ sí. Kí wá ló dé tó ń pè wọ́n ní bàbá ọkọ ẹ̀? 10 years ló ṣe tó fẹ́ fi travel, ó forúkọ bàbá ẹ̀ ló fi sínú passport yẹn. Kí ló dé tó wá ń pe bàbá ọkọ mi, ẹ má bú wọn mọ́? O ní láti sọ bẹ́ẹ̀. Ó sì kọ Mohbad láyé, ó ti yọ orúkọ ẹ̀ kúrò lẹ́yìn orúkọ ẹ̀. Tó bá fẹ́ proof nǹkan tí mo sọ, máa fún ẹ náà. Kí ló dé tó wá ń darí ẹ láàmú? Máa retí ọjọ́ ìdájọ́ àtọjọ́ ẹ̀san. Gbogbo ẹni tó mọ̀rọ̀ sọ kó máa wí, gbogbo ẹni tó gbọ́ tó mọ̀rọ̀ gbọ́ kó máa gbọ́. Àsìkò bá tó, ojú àṣebí àfihàn àrùn kedere. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ṣùgbọ́n ó ò ní lọ láì jìyà. Ó dá mi lójú gbangba gbangba gbangba, àfi tí kì bá ṣe èmi ni mo sọ̀rọ̀, àfi tí kì bá ṣe pé ẹ̀jẹ̀ dà wá pọ̀, àfi tí kì tó bá jẹ́ wípé mo tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni wípé, ah, justice for Mohbad o, ẹ má wá justice for ọmọ yìí o, ẹ gbowó, àbí mo bá ẹ ná nínú owó ọwọ́ ẹ, àbí mo gbà nínú owó tí ìyá ọkọ ẹ tẹ̀ ń gbà, dàbí tí n bá gbà ń bẹ. Tí ò bá rí bẹ́ẹ̀, mú mi ìwọ àtọmọwọ́ ẹ, ẹ ní lọ o, ẹ ní lọ, torí ọmọ tiwa òun ni Mohbad, ọmọ tèmi ni, ò ní lọ. Ó sì máa jẹ́ nìyẹn.